Topic program tí mo fẹ́ ṣe yìí ni pé Saheed Shittu, ó náà ní the attention àwọn Nigeria Police. Mo dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ yìí kọ́ gbogbo Nigeria Police lọ́rùn. Ẹ rí i pé máa play fídíò kan sìn. Saheed pé IG, AIG, Assistant Commissioner of Police, PPRO, gbogbo àwọn Commissioner of Police pátápátá, Saheed ló pé wọ́n. Ó ní òun ní nǹkan kan tóun fẹ́ sọ fún wọn. Nípa kíni? Nípa àwọn tó ń fi àwọn èèyàn ṣe rituals, nípa àwọn èèyàn tó já sí pé àwọn tó ń lo àwọn èèyàn fún rituals. Saheed Shittu pé ìjọba pé òun fẹ́ kí ìjọba dá sí i. Ẹ jọ̀ọ́, Nigeria Police, this message direct to Nigeria Police. Mo máa padà cut ẹ̀ jáde pé òun fẹ́ kí ìjọba dá sí i torí pé àwọn tó ń lòyàn fún rituals, lóòótọ́ lódodo, tá a bá wò ó, ó jẹ́ kí ìjọba mójútó ọ̀rọ̀ rituals so that kí èèyàn máa mú èèyàn kó máa pa èèyàn, kó dẹ̀ máa lo èèyàn láti mọ̀ nítorí pé àwọn fẹ́ jẹ́ èèyàn láyé. Ihun tó yẹ kí ìjọba mójútó ni. Bó tiẹ̀ já sí pé ìlú òyìnbó táwa ń gbé bí báyìí, mi ò mọ ohun tí àwọn Nàìjíríà tí wọ́n máa ń pò pọ̀ o. Èmi ò believe o, èmi ò believe ohun tí Nàìjíríà máa ń pò. Voice, ok, voice, mo ti tún voice lẹ̀. Èmi ò believe nínú tí Nàìjíríà máa ń pò pọ̀ tí ó já sí pé tó bá ti wá jó èèyàn tó máa padà wá di owó. Èmi ò believe, because nílùú òyìnbó táwa ń gbé bí báyìí, tí ẹlòmíì bá kú nílùú òyìnbó, ó máa ń sọ wípé kán máa sin òun, kán sun òun ni. Ó níbi kan tí máa ń kọjá, tí máa ń lọ sọ́nà ibi iṣẹ́ mi, tẹ́pẹ́ ibẹ̀ náà tí máa ń sun ẹni tó bá kú. Tán bá wá sun tán, á wá ní pé kí ọmọ ọmọ àbíyàwó á wá gbé ẹbu yẹn. Wọ́n lè dẹbu yẹn sínú glass, inú àwo funfun, á wá gbé fún ìyàwó. Especially àwọn India ló máa ń sábà ṣe jù. Ìyàwó máa wá la láàárọ̀ láàárọ̀ torí pé bóyá ó ń fi ilé ọkọ yẹn máa wá la, kò dẹ̀ torí ẹ̀ tó sọdún lówó. Ṣùgbọ́n Nàìjíríà, àwọn tó ń lo èèyàn fún rituals, kí náà ń pò mọ́ tó fi ń sọ tó fi ń dowó, kò yé mi. Ṣùgbọ́n Saheed wá pé ìjọba sí àkíyèsí kan pé ẹ̀yin ìjọba, ẹ̀yin ìjọba, ẹ̀yin ìjọba, òun fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rituals. Alhaji Wasiu Tẹnigbẹ́gi lójú, you are welcome. Ibi ẹ bá wa ṣe lórí ọ̀rọ̀ rituals now. Ẹ dẹ̀ wọ́n ti pé mo post fídíò kan náà kí n tó travel. Èèyàn tó ní pé kí ìjọba bá wa mójútó àwọn tó ń lo rituals, òun náà ló tún wá sọ fún wa pé òun mọ ẹni tó lo ìyàwó ẹ̀, tó pa ìyàwó ẹ̀, tó fi ìyàwó ẹ̀ ṣoògùn owó. Ok, ìwọ tó pe ìjọba ṣàkíyèsí lórí nǹkan wípé nǹkan báyìí àwọn èèyàn ń ṣe o, kíjọba mójútó o, ìwọ náà ló tún wá mọ ẹni tó lo ìyàwó ẹ̀. Ẹ má gbọ́ mi yé o, ọ̀rọ̀ mi máa yé yín sìn o. Ìwọ náà ló tún wá mọ ẹni tó lo ìyàwó ẹ̀, tó fi ìyàwó ẹ̀ ṣoògùn owó, tó sún ìyàwó ẹ̀, tó pa ìyàwó ẹ̀, tó jó ìyàwó ẹ̀. Ìwọ ló tún wá mọ̀. Wáì tí ò wá lè ràn ìjọba lọ́wọ́ tí bọ́ọ̀ ló ń pèjọba? Ẹ máa wọ́n sí máa play ẹ o. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ náà ló mọ ẹni tí wọ́n fi ẹsẹ̀ obìnrin ṣoògùn fún, ẹsẹ̀ obìnrin tútù, ìwọ náà ló mọ̀. Ẹ tún máa play náà. Ìwọ náà ló tún mọ ẹni tó lu jìbìtì, tó lòyàn ní jìbìtì, tó fi àdó lu jìbìtì. Ẹ dákun, pẹ̀lú mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ gbé wá yìí, ìjọba need attention lórí ọ̀rọ̀ yìí torí tọ́ lọ́hùn. Àkọ́kọ́ ń bẹ̀, ẹ kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ Saheed Shittu. Bismillah.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, gbogbo ẹ̀yin IG, ẹ̀yin AIG, ẹ̀yin GIG, gbogbo ẹ̀yin kọmíṣánná pólísì, ẹ gbọ́rọ̀ tí fẹ́ sọ yìí, ẹ gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin kọmíṣánná pólísì, kọmíṣánná pólísì, IG, AIG, gbogbo ẹ̀yin GIG, gbogbo ẹ̀yin ọlọ́pàá káàkiri gbogbo Nàìjíríà, ẹ̀yin mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí, ẹ listen ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí o. Ṣé àwọn àpá máa ń kidnap èèyàn Nàìjíríà? Wọ́n ń jí èèyàn gbé ní Nàìjíríà every time náà máa ń jẹ́yàn gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ iye àwọn èèyàn tẹ́ ti mú tó ń gé pàtì èèyàn kúlukùlu, tó ti gbé case ẹ̀ wá bá yín lóríṣiríṣi. Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ máa gbọ́ o. Gbogbo ẹ̀yin ọ̀gá ọlọ́pàá wa, ẹ máa gbọ́ o.
Wọ́n ń gbọ́ báyìí.
Tó ti gbé Case ẹ̀ wá lóríṣiríṣi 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 wá bá yín, tó ń gé part èèyàn, ẹlòmíà gé orí èèyàn, ẹlòmíà wọn náà gé orí èèyàn 20 lọ́wọ́ ẹ̀, ẹlòmíà wọn borí èèyàn 15 lọ́wọ́ ẹ̀, tó ti gbérú case yẹn wá bá yín, ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ bá wa gbọ́, ẹ gbọ́ wọ́n ti fẹ́ sọ yìí.
Wọ́n ti ń gbọ́.
Bọ́n ṣe ń gé orí èèyàn, tó ń gé orí gbogbo àwọn kinní yẹn, ṣé wọ́n fi ń ṣe pepper soup ní, ẹ̀yin ọ̀gá ọlọ́pàá? Kí wọ́n fi ń ṣe?
Kò yé mi náà o. Kò yé mi o.
Kí náà forí èèyàn tó ń gé, kí náà fi ń ṣe? Gbogbo ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ máa gbọ́ o. Kí náà fi orí àwọn èèyàn tó ń gé, kí náà fi ń ṣe ní Nàìjíríà? Investigation yìí o, ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, mo fẹ́ kẹ́ wo investigation yìí o, kẹ́ wo dáadáa o.
Wàá bá wọn ṣe.
Investigation yìí tẹ̀ ń ṣe. Kẹ́ bá wa tójú bọ̀.
Wàá ràn ọlọ́pàá lọ́wọ́.
Kí náà forí èèyàn, apá èèyàn, nǹkan ọmọkùnrin èèyàn tó ń gé, kí náà fi ń ṣe ní Nàìjíríà? Mo fẹ́ kẹ́ bá mi ronú sọ̀rọ̀ tí fẹ́ sọ fún yín yìí o. Ṣé àwọn èèyàn tí wọ́n, àwọn àlùjọ̀nú ló ń ya wọ̀lú, ló wá ń jíyàn gbé, ló ń géyàn kúlùkúlù, ló ń jẹ àwọn èèyàn ni? Ṣé wọ́n ń tà á ní inú ṣọ́ọ̀bù bọ́ ṣe ń tẹran ni wọ́n fi ń ṣe rẹ̀, ṣọ́ fi ń ṣe pepper soup ni? Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, mò ń béèrè ni o.
Now.
Ṣé àwọn èèyàn tó ń pa, tó fi ń ṣe pepper soup tó ń jẹ àbẹ, ṣe àwọn èèyàn, ṣé wọ́n fi wọ́n ṣe pepper soup, ṣọ́ ń jẹ wọ́n ni? Àbí wọ́n ń gé wọn sínú rice, wọ́n fi wọ́n ṣe bá ṣe máa ń ṣẹran níyọ̀ lẹ́kọ̀ọ́, ṣọ́ fi wọ́n ṣe, àbí wọ́n ń dín wọn jẹ bí ẹran, ṣe wọ́n ń jẹ wọ́n ni? Ṣọ́ ń gé wọn sínú ẹ̀fọ́, sínú ọbẹ̀ ni? Àwọn èèyàn tó ń pa, àwọn èèyàn tó ń gé part èèyàn tà, kí náà fi wọ́n ṣe? Kí náà fi wọ́n ṣe? Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin ni mo dojú ọ̀rọ̀ ikọ̀ o, gbogbo ẹ̀yin ọ̀gá ọlọ́pàá.
That's good. Ìwọ ló dájú ọ̀rọ̀ kọ wọ́n o.
Kí náà ń fa àwọn èèyàn tó ń pa yẹn, kí náà fi ń ṣe? Ẹ̀yin náà jókòó kẹ́ ronú sí pé kí náà fi ń ṣe tòótọ́, kí náà fi ń ṣe? Òkè tábà wá sí pé àmọ́ kí lórúkọ ẹ̀, wọ́n fi wọ́n ṣe pepper soup, àwọn ta ló ń rà wọ́n lọ́wọ́ wọn?
Ṣé ń gbọ́ o?
Àwọn ta ló ń ra part èèyàn lọ́wọ́ àwọn tó ń pa àwọn èèyàn? Àwọn ta ni? Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, àwọn ta ló ń ra part èèyàn lọ́wọ́ àwọn tó ń pààyàn? Ẹ sọ. Ẹ wo orí desk yín, ẹ lọ sínú, ẹ lọ wo àwọn fáìlì yín, ẹ lọ wo àwọn fáìlì yín tipẹ́tipẹ́. Ẹ pa àwọn boys yín pé ẹ lọ gbé àwọn fáìlì àwọn tó gé orí èèyàn, tó ń gé apá èèyàn wá. Ẹ wá wòye rate, ẹ wo rate àwọn ẹni tí ó ń lo part èèyàn yẹn, àwọn ta ni? Ẹ wá wo, ẹ gbé pé babaláwo, pásítọ̀, àáfàá, kẹwàá tó wọn pọ̀, ta ló ń lo part èèyàn jù nínú wọn?
Ìwọ náà ló máa sọ fún wa.
Ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ máa gbọ́ o. Ta ló ń lo part èèyàn jù ní Nàìjíríà táwa yìí tó ń fi wọ́n ṣoògùn? Ṣé àwọn àlùjọ̀nú ló ń wọnú Nàìjíríà, ló wá mú àwọn èèyàn, ló ń pa wọ́n, ló ń jẹ wọ́n? Ṣé àwọn àlùjọ̀nú ló ń jẹ èèyàn, ló sọ wọ́n ní jollof rice? Ṣé àlùjọ̀nú ló ń jẹ wọ́n?
Ìwọ náà ló máa ṣàlàyé fún wa o.
Àwọn àlùjọ̀nú kọ̀. Àwọn aláburú, àfà, pásítọ̀, babaláwo, but ẹni àwọn tó ń lo part èèyàn jù, àwọn àfáà ni.
Ẹ̀hẹ́n. Ibi tá a lọ nìyẹn.
Babaláwo ó lè lọ mú orí ìjímèrè papọ̀ mórí ọ̀bọ.
Ní sùúrù.
Ẹ jẹ́ alert yín dáadáa, kí enlight, kò ṣe alert, enlight.
Ní sùúrù, máa láti máa enlight. Ẹ rí wípé ó challenge àwọn Nigeria Police. Ẹ̀yin Nigeria Police, ẹ máa gbọ́ o. Ó challenge gbogbo Nigeria Police. Ó dẹ̀ sọ pé àwọn tó ń lo èèyàn, tó ń pààyàn, tó ń géèyàn, kí náà fi ń ṣe? Òun ló mọ̀, mi ò mọ̀ o. Ó wá ní tẹ́ bá lọ wo record yín lóòótọ́ lódodo, tẹ́ bá lọ wo record yín, ẹ rí wípé irú cases báyìí máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ó wá ní àwọn àáfàá ni wọ́n ń ṣe jù. Èmi ò jiyàn o, mi ì sọ pé àáfàá ni, mi ì náà àáfàá kọ́ o. Ẹ wá tó wá gbọ́ ẹni tó mọ̀ àti lọ olùnàgò Ló máa mọ àti ibo ẹ. Ẹni tó wá sọrú eléyìí fún yín, ẹ tún wá gbọ́ lẹ́nu ẹ̀, ó wá náà wọ́n mú àwọn tó ń lò gangan, tó pa gangan, àwọn tó pa èèyàn gangan, tó dẹ̀ jóyàwó ẹ̀ gangan, ó náà wọ́n mọ̀ wọ́n. Ẹ gbọ́ látẹnu ẹ̀. Wáyé tẹ́ ẹ ní ṣe ní pé ẹ invite ẹ̀ kó wá ṣàlàyé fún yín àwọn tó mọ̀ tó ń lò yìí. Ẹ gbọ́ látẹnu ẹ̀, bísímìlà.
Ọ̀pọ̀ ó máa jẹ́ láyé ló máa jẹ́. Mo ní èmi ti rí odidi èèyàn rí, wàláì bírọ́bìlì kábà, tó ní pé òun para àta, òun fi jó oògùn owó òde. Wọ́n tún wá ní kóun lọ gbéyàwó òun wá, òun pa ìyàwó òun, òun dẹ̀ jẹ, òun dẹ̀ ó dẹ̀ jóyàwó òun títí òun mọ̀ gbà tó pa báyìí lójú òun, wọ́n ṣe pàyàwó òun, òun dẹ̀ fìyàwó òun fọ́ nǹkan mu, fọ́ nǹkan mu títí títí, owó òde.
Ṣé ń gbọ́?
Àṣírí wa túpọ̀, òun ló jíyàwó gbé, ó wá sápò ńlẹ̀. Wàláì súnmọ́bí láì lẹ́sìláwà tó sọ fún mi fún rẹ̀, wàláì ní Nàìjíríà yìí ni o.
Ẹ tuntun gbọ́, ẹ tuntun gbọ́.
Ọ̀pọ̀ ó máa jẹ́ láyé ló máa jẹ́. Mo ní èmi ti rí odidi èèyàn rí, wàláì bírọ́bìlì kábà, tó ní pé òun para àta, òun fi jó oògùn owó òde. Wọ́n tún wá ní kóun lọ gbéyàwó òun wá, òun pa ìyàwó òun, òun dẹ̀ jẹ, òun dẹ̀ jóyàwó òun títí òun mọ̀ gbà tó pa báyìí lójú òun, wọ́n ṣe pàyàwó òun, òun dẹ̀ fìyàwó òun fọ́ nǹkan mu, fọ́ nǹkan mu títí títí, owó òde. Àṣírí wa túpọ̀, òun ló jíyàwó gbé, ó wá sápò ńlẹ̀. Wàláì súnmọ́bí láì lẹ́sìláwà tó sọ fún mi fún rẹ̀, wàláì ní Nàìjíríà yìí ni o Tó jẹ́.
Ẹ tún gbọ́ ẹlẹ́ẹ̀kejì o. Ẹ máa gbọ́ o.
Ẹsẹ̀ tútù.
Ẹsẹ̀ kí ni?
Ẹsẹ̀ òsì báyìí, ẹsẹ̀ obìnrin tútù tí èékánná eyín ń gbọ̀n báyìí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí, ẹsẹ̀ tútù ó wà nù kọ́ tó.
Ẹsẹ̀ obìnrin yẹn ń gbọ̀n, ẹsẹ̀ tútù ló gbé wá fún yín.
Ẹsẹ̀ obìnrin tútù.
Fresh.
Paint red wà lórí ẹsẹ̀ náà báyìí, paint red. Wọ́n jó, wọ́n parí iṣẹ́ yẹn, wọ́n ṣáà parí iṣẹ́ pẹ̀lú àwọn nǹkan kan, pẹ̀lú àwọn ẹyọ owó àtàwọn nǹkan kan tó fi ṣàṣejẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní odidi ṣìnáàpù ni máa fi lo iṣẹ́ yẹn. Ní pé tí n bá ti fi ṣìnáàpù yẹn, odidi kan ni, kò sí bó ṣe máa mú ọtí yòó nípa ẹ fún nǹkan tó ti jẹ sílẹ̀. So mo ṣáà mu ṣìnáàpù yẹn, wọ́n ní pé ọtí yòó nípa mi, kí n má wọlé. Wọ́n ṣáà ṣàṣejẹ́ yẹn fún mi, mo jẹ́. Wọ́n tó bá ti dòru, màá wá lọ fún ọṣẹ yẹn.
Ṣé ẹsẹ̀ màlúù àbí ẹsẹ̀ ògúnfe àbí ẹsẹ̀ èèyàn?
Ẹsẹ̀ èèyàn, ẹsẹ̀ èèyàn, kì í ṣe ẹsẹ̀ màlúù o, kì í ṣe ẹsẹ̀ ògúnfe o, ẹsẹ̀ èèyàn, ẹsẹ̀ obìnrin.
Ẹ̀yin ìyá wa, ẹ bá wa ṣe prógrámù yìí o. Ẹsẹ̀ èèyàn, ẹsẹ̀ obìnrin.
Ẹsẹ̀ èèyàn ní ẹsẹ̀ obìnrin tútù. Ọlọ́run aláàánú gbọ́ nǹkan tí mo sọ. Wọ́n bá jó iṣẹ́, wọ́n ṣàjọ parí iṣẹ́ yẹn fún mi, wọ́n fún mi lẹ́bù yẹn, wọ́n dẹ̀ fún mi lọ́ṣẹ̀ yẹn. Wọ́n wá ní tí bá ti lo ẹ̀bù yẹn lálẹ́, tí bá ti lo ẹ̀bù yẹn, tí bá ti mu ṣìrápù yẹn sí, tó bá ti dìdájí lóru kọ́ bí aago 1, màá lọ bu ọṣẹ yẹn, màá fi wẹ̀. Tó bá dàárọ̀ ọjọ́ kejì, màá wọṣọ wáyé kan, máa gbé owó kàbàtì wá fún mi ni. Ibi tí mi náà dẹ gọ̀dé tí mi dẹ̀ dá nǹkan kan mọ̀, ṣùgbọ́n owó ni mò ń wá. Ní bá wẹ ọṣẹ, ní bá lu ẹbu yẹn, ní bá fi ṣìnápù lé, kò pé ìṣẹ́jú 2 bí èébì yìí ṣe gbé.
Òun ni mo gbé láti ìbọn rẹ o sọdún rí.
Ìyẹn kọ́.
Ọ̀pọ̀ ó máa jẹ́.
Padà.
Ẹsẹ̀ tútù.
Ẹsẹ̀ kí ni?
Ẹsẹ̀ òsì báyìí, ẹsẹ̀ obìnrin tútù tí èékánná eyín ń gbọ̀n báyìí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí, ẹsẹ̀ tútù ó wà nù kọ́ tó.
Ẹsẹ̀ obìnrin yẹn ń gbọ̀n, ẹsẹ̀ tútù ló gbé wá fún yín.
Ẹsẹ̀ obìnrin tútù.
Fresh.
Paint red wà lórí ẹsẹ̀ náà báyìí, paint red. Wọ́n jó, wọ́n parí iṣẹ́ yẹn, wọ́n ṣáà parí iṣẹ́ pẹ̀lú àwọn nǹkan kan, pẹ̀lú àwọn ẹyọ owó àtàwọn nǹkan kan tó fi ṣàṣejẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní odidi ṣìnáàpù ni máa fi lo iṣẹ́ yẹn. Ní pé tí n bá ti fi ṣìnáàpù yẹn, odidi kan ni, kò sí bó ṣe máa mú ọtí yòó nípa ẹ fún nǹkan tó ti jẹ sílẹ̀. So mo ṣáà mu ṣìnáàpù yẹn, wọ́n ní pé ọtí yòó nípa mi, kí n má wọlé. Wọ́n ṣáà ṣàṣejẹ́ yẹn fún mi, mo jẹ́. Wọ́n tó bá ti dòru, màá wá lọ fún ọṣẹ yẹn.
Ṣé ẹsẹ̀ màlúù àbí ẹsẹ̀ ògúnfe àbí ẹsẹ̀ èèyàn?
Ẹsẹ̀ èèyàn, ẹsẹ̀ èèyàn, kì í ṣe ẹsẹ̀ màlúù o, kì í ṣe ẹsẹ̀ ògúnfe o, ẹsẹ̀ èèyàn, ẹsẹ̀ obìnrin.
Ẹ̀yin ìyá wa, ẹ bá wa ṣe prógrámù yìí o.
Now, ẹ dákun, ẹ̀yin ọlọ́pàá wa Nàìjíríà, ẹ gbọ́rú ọ̀rọ̀ tó ń jáde yìí. The first video, ó confam fúnra ẹ̀.
Tó dẹ̀ búra lé lórí kọ́sámù tó gbé wá yẹn, ìbúra yẹn ní lọ́dọ̀ àwọn mùsùlùmí, bíyàn bá fi lè sọ, tó fi lè pe wàláì lórí pé ó ní òun mọ ẹni tó pàyàwó ẹ̀, tó jó ìyàwó ẹ̀, tó dẹ̀ fìyàwó ẹ̀ ṣoògùn, ó ní ẹni yẹn ló sọ bẹ́ẹ̀ fóun fúnra ara òun, ó dẹ̀ búra wàláì. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó ń call sórí program yẹn, inú àwọn ọ̀rẹ́ ẹ̀ ni tọ́jọ́ ń ṣe. Ó ní ẹni yẹn sọ pé àáfàá kan fi ẹsẹ̀ obìnrin tútù, ẹsẹ̀ obìnrin tútù tó ní paint fresh náà fi ṣe oògùn fóun. Ah, ẹ dákun, kí gbogbo eléyìí, ìjọba ọlọ́pàá Nàìjíríà tó dẹ̀ challenge yín fúnra rẹ̀ wípé ẹ gbọ́dọ̀ investigate gbogbo orú nǹkan báyìí. Èèyàn tó wá nírú ẹ̀yìn information yìí lọ́wọ́, ṣùkọ̀ yẹ kẹ́ invite ẹ̀? Ìbéèrè ni o, Nigeria Police, ìbéèrè ni o. Bàbá wa, ọ̀gá wa Múyìwá Adéjọbí, PPRO Nigeria Police, ẹ̀ ń láti dá sọ́rọ̀ yìí. IG Nigeria Police, ẹ̀ ń láti dá sọ́rọ̀ yìí. AIG Zone 2 Alágbọ̀n, ẹ̀ ń láti dá sọ́rọ̀ yìí. Gbogbo Nigeria Police, ẹ̀ ń láti dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀ ń láti investigate àwọn tó ń lo rituals ní Nàìjíríà. We no support rituals. Ah, support rituals. Àwọn tó bá ń lo rituals, ẹ jẹ́ kí ayé mọ gbogbo wọn. Saheed náà ṣírí wọn lọ́wọ́. Ẹ invite ẹ, ẹ invite ẹ kó wá sọ àwọn tó ń lo ritual, àwọn tó ń lòyàn. Òun ló sọ pé àwọn àáfàá ló ń lò jù. Ó ní àwọn àáfàá ni, mi jiyàn, mi ní àwọn àáfàá kọ, mi ní àwọn àáfàá ni. Òun àwa ti rí ẹ̀rí pé ó mọ̀ wọn. Ẹ jẹ́ kó wá sọ fún yín. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ó tún wá mọ àáfàá tó tún lọ lù wọ́n ní jìbìtì ní Kútọ́nù pẹ̀lú àdó. Àwọn àáfàá tó ń lu jìbìtì ní Kútọ́nù, ẹ gbọ́ látẹnu ẹ̀. Bísímíláì.
Máa jó oògùn lọ.
Wọn ò ní bàjẹ́.
Kọ́ máa fi bísímìlà ìdí pọ̀ ọ̀fọ̀ lọ.
Wọn ò ní ṣe mọ́.
Káwọn àfa aládùn máa lu àdó, àfa aládùn, àfa aládùn láti tí bá dárúkọ àfa tó ń lu àdó Nàìjíríà fún yín, tó wá fi àdó lù wọ́n ní jìbìtì ní Kòtónú àbí ní Tógò mi, ẹ̀rù á bà yín. Ìkọ́nà àwọn ọmọ Ìlọrin ni o.
Ẹ bò wọ́n láti ẹ̀.
Má bò.
Ẹ bò wọ́n láti.
Mo ń bò lọ́wọ́ náà ni. Ọmọ Ìlọrin ni o. Bàbá wa ní ń bò láṣìírí. Ọmọ Ìlọrin ni o. Nínú àwọn olóyè tó ń ṣe joyè ńlọrin ni o. Àgbà àfáà yín ńlọrin ni o, ní Tìjàníyà.
Ṣé ń bo náà nìyẹn?
Mo ń bò ní, mo ń bò láṣìírí. Àfáà sálámọ̀ sádò, àfáà aládò. Àwọn èèyàn kan wọ́n ti kó sínú àdánwò àfáà aládò. Àfáà aládò, nígbà táfáà aládò wá, ẹ máa gbọ́ o, àfáà aládò wá fi, ó wá ń sálámọ̀ sádò, àdó ń dáhùn. Ẹ lápèjúwe, kéèyàn àfáà aládò láti Nàìjíríà, ẹ̀bú wà nú àdó o. Àfáà wa ń sálámọ̀ sádò pé asàlámù aláìkùm, wa alaikum sàlám. Àdó wa ń dáhùn. Àdó nígbà tó wá jọ communicate pẹ̀lú lárúbáwá, bóyá lárúbáwá tọ́jọ́ tí àfáà aládò gbọ́.
Lọ́dọ̀ àlùjánu ẹ̀.
Ẹ tọ́jọ́ gbọ́ ládò àlejò nù. Ìgbà tó wá gbọ́ tán, àfáà aládò wa má dò. Nígbà tó àfáà aládò wa má dò wá sí, ó wá bu ẹbu sí onítọ̀hún ní ọwọ́ báyìí, ó wá fọwọ́ gba báyìí, ẹbu yẹn wá dọ̀fẹ̀, ó wá wọnú, ó wọnú àdó, wọnú ọ̀gbọ́. Àdó ṣe kí ni o? Àdó kí ni mo sọ pé àdó ṣe o? Àdó ṣe kí ni o? Àdó wá wọnú ara lọ, àbí ẹbu wá wọnú ara lọ. Nígbà tẹ́bu yẹn wá wọnú ara lọ, àfa aládò wa sọ pé ẹ máa gbọ́ o, àfa aládò ni mò ń sọ o, mi ì dárúkọ ń sìn, mo dẹ̀ lè dárúkọ, wàláì kò sí tó dì mí mú, kò sí nǹkan tó dì mí mú.
Ẹ mọ́ dárúkọ.
Ẹ̀mí ò tiẹ̀ tí dárúkọ.
Àwọn múlẹ̀ tètè ni ọmọ.
Mo ń jẹ́ létí ni, ó ti yá wọn, ó ti yá wọn ti wá.
Ọyọ ọyọ.
Àfa aládò wa fọwọ́ gbá ẹbu, ẹbu wa jọfẹ, ó wọnú ara. Àfa aládò wa ni tó kàn sí báyìí ni pé a máa ráyè màálù báyìí, àbí a máa ráyè àgbò báyìí.
36.
Àgbò 36 làáfà aládò fẹ́ gbà. Àgbò ìmẹ́ 36 ìmẹ́. Àfa aládò ní kọ́ máa rà mẹ́ 36. Onítọ̀ wa lọ, onítọ̀ wa wọ ah ah, àfa aládò káì, àfa aládò lélẹ́yọ. Àfa aládò wa, onítọ̀ wa, ó wá wu àfa aládò pé ah, òun náà ti kọ́ kinní yìí rí. Ìwọ àfa aládò mọ òun ti ṣe kinní yìí rí. Gbogbo eléyìí tó ń ṣe òṣì ló ń ṣe, kò ní túmọ̀ sóhun.
Onítọ̀ wa ní wo òun lọ pé ẹ bá wọ tó ẹ bá ti lọ Nàìjíríà, wàá fún yín lówó. Àfa Aládò ní à irọ́ o, agbọ́dọ̀ tètè à òun fẹ̀mí ara ẹ wéwu, ó máa kú. Àfa Aládò wa ń sọ fún onítọ̀hún pé ó máa ṣe kíní o, ó máa ṣe kíní o, ó máa kú. Àfi kó mú wa, kó mú wa káwọn ṣe lọ rẹ́ran yẹn, kó gbé owó wa, kó kó wá sìn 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 sìn. Àfa Aládò náà lọ gbowó lọ́wọ́ ìyá wa kan, 30 kíní, 33 million àbí 30 million àbí 30 million sefa tó dúró fún bíi ₦30 million báyìí báyìí nílùú bíi lọ́wọ́ yìí. Àfa Aládò wa ó gbá gbogbo àwọn èèyàn ní Togo. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó wá ń fi kíní yẹn, ó ń fi kíní ẹbu yẹn tó ń bù sí wọn lọ́wọ́. Tó bá ti wọnú ara wọn, á sọ fún wọn pé àwọn gbọ́dọ̀ ṣètùtù, àwọn gbọ́dọ̀ ṣètùtù yẹn ni o, àwọn gbọ́dọ̀ pa ẹran yẹn ni o. Ó fi gbowó lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ṣó yẹ ká fún wọn lẹ̀? Bàbá ṣe ká fún wọn lẹ̀?
Ṣé ẹlẹ́rìí?
Ẹ tún wá wòran o, àfa Aládò tún máa ń múyàwó ẹ̀ káàkiri o.
Allahu Akbar.
Ẹ wọ́n ti ń gbọ́ tó kún kẹ́kẹ́, tó kún kẹ́kẹ́. Ẹ̀rí tó jiná, ẹ̀rí tó
Ó lóun náà rí o.
Ẹlẹ́rìí gbogbo tẹ́ ẹ sọ.
Ẹ̀rí tó jiná. Bàbá wa gan mọ̀ o.
Now, nítorí àsìkò, mo lọ sí mosque. Ẹ rí i pé ó náà ní ẹ̀rí lọ́wọ́. Ṣé kí n sọ tọrọ fún yín? Ṣé kí n sọ tọrọ fún yín? Case àfa Aládò tó ń sọ yìí, ẹ̀yin ọlọ́pàá, ẹ jẹ́ kó produce àáfàá yẹn jáde, torí pé n tó fi lè mú àáfàá kan lọ fi àdólùwọ̀n ní jìbìtì ní Kútọ́nù 30 million, tó dẹ̀ sọ pé ó mọ ẹni yẹn pẹ̀lú ẹ̀rí tó kún lọ́wọ́, o gbọ́dọ̀ sọ fún ìjọba. Ẹ jẹ́ wá sòótọ́ ọ̀rọ̀ kan fún yín, ẹ̀yin èèyàn. Ṣẹ́dá àfàlàdò tó ń júwe yẹn, bí wọ́n ṣe ń ronú, tó ṣe ń ronú ẹni tó jẹ́, bẹ́ẹ̀ lèmi náà ṣe ń ronú ẹni tó jẹ́. Ṣùgbọ́n ihun tí mi bá ní ẹ̀rí lọ́wọ́, mi ní sọ. Àmọ́ kíní kan tí mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ tó dá mi lójú, tó dá mi lójú ni pé ẹni tí ẹ̀ ń rò yẹn, tèmi náà ń rò yẹn, Saheed ti padà bẹ́ ẹni yẹn sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹni tó ń rò yẹn, tèmi náà ń rò yẹn, Saheed ti padà bá ẹni yẹn sọ̀rọ̀ ní Kútọ́nù tẹ́ni yẹn lọ láìpẹ́ yìí. Fúlàní ló connect ẹ̀ pẹ̀lú àáfàá yẹn papọ̀. Wọ́n jọ wá sọ̀rọ̀ lórí aago. Kódà ẹni yẹn record Saheed, Saheed náà record ẹni yẹn. Ìyẹn ó dá mi lójú, torí pé àwọn ọmọ kéwú ẹni yẹn tọ́jọ́ wà ń bẹ̀, àwọn ni wọ́n pè mí náà sọ pé Saheed Shittu pé àáfàá wọn. Mo ní ẹ̀rí yẹn lọ́wọ́. Ó ti bá àáfàá yẹn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti negotiate lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ti ní kò gbọdọ̀ dá orúkọ. Ṣùgbọ́n gbà tó mọ̀ pé onírú àṣírí báyìí lọ́wọ́, ó dẹ̀ náà ń fight fún àwọn àáfàá oníjìbìtì, ó ní pé òun fight against àwọn àáfàá oníjìbìtì, òun fight against àwọn rituals, ó dẹ̀ ní àṣírí yẹn lọ́wọ́, kí ló tó ní sọ fún ìjọba sọ̀rọ̀ ìjọba láti investigate gbogbo yín papọ̀? But I will not support àáfàá oníjìbìtì láéláé. Mo máa ń sọ, àwọn tọ́rọ̀ mi ò yé ọ̀rọ̀ àkọlọ́mọ́ support àwọn àáfàá ẹlẹ́bọ. Èmi ò support àáfàá oníjìbìtì, ṣùgbọ́n kò sẹ́ni tó jẹ́ àáfàá ẹlẹ́bọ, kò sí àáfàá ẹlẹ́bọ. Ṣùgbọ́n mi ò ní support àáfàá oníjìbìtì. Kódà kó jẹ́ òun làáfàá mi, tí n bá mọ̀ pé jìbìtì ló ń fi àáfàá ẹ lù, àníjọ ṣe ni. Mo ṣe máa sọ pé kò sí ohun tó burú káàfàá níṣẹ́ lọ́wọ́, kò sí ohun tó burú káàfàá níṣẹ́ lọ́wọ́. Ìjà àáfàá ò ní kó má níṣẹ́. Ẹ lè máa ba ayé àwọn èèyàn jẹ́ lórí media, kẹ máa wá wọ gíní ńlá, kẹ máa wọ mọ́tò ńlá, kẹ máa gbélé ńlá, tẹ́ẹ̀dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ wá lù àwọn èèyàn jìbìtì. Mi ní support àáfàá kankan tó bá lu jìbìtì. Tó dọ̀ dá pé Saheed láti tú àṣírí àáfàá yẹn, o ò lè máa tún ayé jẹ wípé òun jà fún, òun support àwọn, òun jà against àwọn àfọ́nìjìbìtì, kó dẹ̀ mọ̀ wọn, kó má sọ o. Èmi ò ní gbà. Nídìí eléyìí, Nigeria Police, IG, AIG, gbogbo àwọn commissioner of police àti PPRO, bàbá wa Múyìwá Adéjọbí, ẹ̀ ń láti investigate ọ̀rọ̀ yìí, ẹ̀ ń láti investigate ọ̀rọ̀ yìí, torí pé òun ló pè yín sáàkíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ wá gbọ́ fídíò tó tún fi pè yín sáàkíyèsí o. Òun ló pè yín sáàkíyèsí. Tí ẹ bá wá ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, á já sí pé alábọ̀dé ní Nigeria Police. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, bisimilayi.
Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, gbogbo ẹ̀yin IG, ẹ̀yin AIG, ẹ̀yin GIG, ẹ Gbogbo ẹ̀yin kọmíṣánná pólíìsì, ẹ gbọ́rọ̀ tí fẹ́ sọ yìí, ẹ gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin kọmíṣánná pólíìsì, IG, AIG, gbogbo ẹ̀yin GIG, gbogbo ẹ̀yin ọlọ́pàá káàkiri gbogbo Nàìjíríà, ẹ̀yin mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí, ẹ listen ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí o. Ṣé àwọn àpá máa ń kidnap èèyàn Nàìjíríà? Wọ́n ń jí èèyàn gbé ní Nàìjíríà every time náà máa ń jẹ́yàn gbé.
Now
Ẹ mọ iye àwọn èèyàn tẹ́ ti mú tó ń gé part èèyàn kúlukùlu.
Torí àsìkò. Torí àsìkò, èmi ń lọ sí mosque. Ṣe ti rí ń sìn pé òun ló challenge Nigeria Police? Tí Nigeria Police ò bá wá ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, á já sí pé a nígbẹ̀kẹ̀lé lórí Nigeria Police nìyẹn. Ìjọba aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò dẹ̀ ní fààyè gbà rituals, jìbìtì, 419, fraud. Ẹ̀rí ń sìn, ẹ̀rí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ fraud ní Nàìjíríà ní aṣíwájú ti bẹ̀rẹ̀ sí ní gbógun tì. Sàtáwọn Nigeria Police náà bá wá fẹ́ ran ìjọba lọ́wọ́ láti pé kí ìlú lè dáa, à ń láti ran aṣíwájú lọ́wọ́ lórí pé gbogbo àwọn tó bá mọ̀ nípa information ìlú òyìnbó tá a wà, Amẹ́ríkà tá a wà yìí, bí wọ́n bá sọ ọ̀rọ̀ ìlú òyìnbó, wàláhì tàlà, òun ló máa ràn ìjọba lọ́wọ́. Kódà ìjọba lè máa fún lóúnjẹ, kó máa fún lómi, kó máa fún láṣọ, kó máa fún nílé láti fi protect ẹ̀, kó lè produce àwọn tó ń ṣe aburú yẹn. So that a ní kíjọba kó lọ fìyà jẹ Saheed Shittu, a ní kíjọba kó lọ ti Saheed Shittu mẹ́wọ̀n, ṣùgbọ́n ẹ pé Saheed Shittu, ẹ ní kó ràn yín lọ́wọ́ lórí investigation yín. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala mursalina, walhamdulillahi rabbil alamin.
Wow! Bá a ti rìn láàkó nìyí, káṣọ ṣe rẹ́gí kó bóde mu. I mean, beautiful and high quality modest wears for all occasions. Stop playing. Dean Fashion UK is the best choice. Juba, scarves, jalabia, hijab, dresses, abaya, unisex, bespoke, formal and casual wears. Wọ́n máa béèrè bíi tẹ̀tì raṣọ yẹn lọ́wọ́ yín ní sẹ́ẹ̀. Dean Fashion UK, tòkè tilẹ̀ aṣọ tó gbámúṣé, tọmọdé tàgbà, aṣọ tó bá ìgbà mu, rẹ́gí ló ṣe fọkùnrin àtobìnrin. Dean Fashion UK, shop 19 and 20, Abibatu Mogaji Model Market, Cairo Market, Oshodi, Lagos, àti 10A Resettlement Market, Oshodi, Lagos, Nigeria. For Nigerian orders and delivery as well as pickup, call us on +234 90470 17360. If you are in UK, Europe and America, for your order, call +44 79 713 56309. Assorted designs, top quality clothes. Dean Fashion UK is the choice. Dean Fashion UK, rẹ́gí ló ṣe.